Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́rú, ọjọ́ 21 oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni máa pọ̀ sí i. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Deuteronomy orí 1 ẹsẹ̀ 11. Kí Olúwa Ọlọ́run àwọn bàbá yín sọ yín di púpọ̀ ní ọ̀nà ẹgbẹ̀rún sí i, kí ó sì bùkún yín gẹ́gẹ́ bí ó ti ṣèlérí. Deuteronomy orí 1 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 26. A ó kà láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 14. Nígbà náà ni Ísákì fúnrúgbìn ní ilẹ̀ náà, ó sì rí ọ̀rọ̀ọ̀rún mú lé ọdún náà, Olúwa sì bùsí fún un. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì ń lọ sí iwájú, ó sì ń pọ̀ sí i títí ó fi di ènìyàn ńlá. Ẹsẹ̀ 14 níbi tí a ti mẹ́nu dúró. Nítorí tí ó ní agbo àgùntàn àti ìní agbo ẹran ńlá àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀dọ̀, àwọn ará Filistia sì ṣe ìlara rẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ó dára láti dàgbà, ṣùgbọ́n gẹ́gẹ́ bí Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 27 àti ẹsẹ̀ 28 ṣe sọ, ìdàgbàsókè rẹ̀ yẹ kí ó jẹ́ ní ìlọ́po ìlọ́po sí i. Ètò àtẹ̀yìnwá Ọlọ́run fún wa ni pé kí a pọ̀ sí i ní ìlọ́po ìlọ́po, kì í ṣe nípasẹ̀ àfikún. Ìmúgbòòrò nípasẹ̀ àfikún dára, ṣùgbọ́n èyí jẹ́ ìrètí péréte. Fún àpẹẹrẹ, ó jẹ́ ohun tí à ń retí kí ọmọ gba ìgbéga láti kíláàsì kan sí kíláàsì tó tẹ̀lé ní ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n tí ọmọ náà bá gba ìgbéga sí kíláàsì méjì tàbí jù bẹ́ẹ̀ lọ nínú ọdún kan ṣoṣo, èyí ń tọ́ka sí àfiyèsí pàtàkì. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ìwọ kì í ṣe bí gbogbo ènìyàn mìíràn. O jẹ́ ẹni pàtàkì. Èyí túmọ̀ sí pé kì í ṣe pé ó yẹ kí o máa pọ̀ sí i nìkan, ṣùgbọ́n ó tún yẹ kí o pọ̀ sí i ní gbogbo agbọ̀n ayé rẹ. Bí Bíbélì kíkà tòní, a rí i pé Ísákì gbìn nínú ilẹ̀ náà, ó sì rí ìkórè 100 ní ọdún kan ṣoṣo. Àkọ́sórí tí òní sọ pé Ọlọ́run lè jẹ́ kí ìwọ pọ̀ sí i ní ìlọ́po ẹgbẹ̀rún. Nínú Jẹ́nẹ́sísì orí 21 ẹsẹ̀ 1 sí 7, Ábúráhámù àti Sárà bí ọmọ kan, Ísákì. Ṣùgbọ́n ní Jẹ́nẹ́sísì orí 25 ẹsẹ̀ 21 sí 26, Bíbélì ṣàkọsílẹ̀ pé Ísákì bí ìbejì. Tí o bá kà á síwájú dé Jẹ́nẹ́sísì orí 35 ẹsẹ̀ 22 sí ẹsẹ̀ 26, ọ̀kan nínú àwọn ìbejì náà bí ọmọ 12. Nínú Jẹ́nẹ́sísì orí 46 ẹsẹ̀ 27, àwọn ọmọ 12 náà di 70 ènìyàn. Àti nínú Ẹ́sọ́dì orí 12 ẹsẹ̀ 37, àwọn ènìyàn wọn pọ̀ sí i dé 600, 600,000, láìka àwọn ọmọ àti obìnrin. Ọmọ Ọlọ́run, Má ṣe fi gbèǹdéke lé ara rẹ nípa wíwá àfikún nìkan. Dípò bẹ́ẹ̀, ó yẹ kí o fojú sùn ìlọ́po ìlọ́po, nítorí èyí ni àṣẹ tí Ọlọ́run fún ọ. Nígbà tí mo di alákòóso gbogbogbò Ìjọ Ìràpadà, mo jẹ́ ọmọ ọdún 39. Ṣùgbọ́n Ọlọ́run ti sọ fún bàbá mi nínú Olúwa pé ẹni tí yóò wá lẹ́yìn rẹ̀ ni yóò mú ìjọ náà ká gbogbo àgbáyé. Bí ó tilẹ̀ jẹ́ pé nígbà yẹn ìjọ náà wà ní Nàìjíríà nìkan. Tí mo bá fẹ́ pọ̀ sí i nípasẹ̀ àfikún, fífi ìjọ sí orílẹ̀-èdè kan ní ọdún kan, ìjọ náà kò bá kàn wà ní bíi orílẹ̀-èdè 45 nìkan, dípò orílẹ̀-èdè tó dín díẹ̀ ní 200 tó wà báyìí. Kò sí bí a ṣe lè mú ìlérí Ọlọ́run ṣẹ láì sí pọ̀ sí i ní ìlọ́po ìlọ́po. Olùfẹ́, láti lè mú ìpinnu Ọlọ́run ṣẹ nípa ìgbésí ayé rẹ, o gbọ́dọ̀ máa wá ọ̀nà láti pọ̀ sí i. Ó ti fi àṣẹ fún ọ láti máa pọ̀ sí i láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀dá nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1 orí 28. Má ṣe dín àǹfààní rẹ kù pẹ̀lú ìrònú àìlera nípa ìdàgbàsókè. Gbẹ́kẹ̀lé Ọlọ́run láti mú ààlà rẹ gbòòrò gidigidi. Nípasẹ̀ oore-ọ̀fẹ́ rẹ̀, ìwọ yóò bẹ̀rẹ̀ sí í pọ̀ sí i. Kókó inú ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, má ṣe dúró pẹ̀lú ìdàgbàsókè díẹ̀díẹ̀. Dípò bẹ́ẹ̀, wá ìsọdipúpọ̀ lọ́nà ìlọ́po. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 17 títí dé orí 20. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Tí o kò bá tí ì fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.